Ẹ̀yin tèmi, ọ̀rọ̀ mà ti bẹ́yìn yọ fáàfáà Sunna. Ṣé pàáfàá Sunna ó padà ṣe tẹ́? Ó gbálà kọ́kọ́ jáde, Ọlọ́run bá a ṣe, wọ́n paná ẹ̀, ó sì bẹ̀bẹ̀ ọbẹ̀ bàbá Kọ́lá Olóòtú. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀ lẹ́gbọ̀ọ́. Àáfàá Sunna ti ṣe tẹ́ o, àáfàá Sunna ti ṣe tẹ́ o. Kí làáfàá Sunna gangan ṣe àti pé kí ló wáá ṣẹlẹ̀? Kùjé ni ó gba àáfàá Sunna ń tẹ̀ lélẹ́yìí tó ṣe. Ẹ̀yin náà ẹ farabalẹ̀ wò ó dáadáa, tẹ́ ẹ mọ̀ yìí pé ọ̀rọ̀ rẹ̀ ti jẹ mọ́ Kùjé. Ẹ̀yin náà mọ̀ pàlà àkọ́kọ́ tó gbé jáde yìí, voice note Saheed Òṣùpá, ẹ mọ̀ pé nǹkan kò ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kejì wáyé ni àwọn èèyàn ti wá bá a tọ́ bọ̀. Ta ló bá a tọ́ bọ̀? Yín kọ́kọ́ play voice note. Mo mọ̀ pé kò ṣàjòjì sí yín, ṣùgbọ́n mo tún fẹ́ kẹ́ ẹ gbọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan ń bẹ̀ tó jẹ́ pé yín wà tún padà wá. Ṣùgbọ́n àwọn èèyàn náà ń sọ pé Saheed Òṣùpá wọ́n lọ sọ̀rọ̀ ọ̀pọ̀ nínú voice note náà, pé kò bá ti má sọ gbogbo ohun tó sọ. Ṣùgbọ́n báyìí àwọn adájọ́ àgbààgbà wọ́n sá ti sọ̀rọ̀ sọ̀rọ̀ náà, wọ́n sì ti sọ ẹ̀sùn ńlá tó wà fẹ́ni tó bá ṣerú ohun tá àáfàá Sunna ṣe. Gbogbo ẹ̀ pátápátá lẹ́wọ̀ nù fídíò yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yin wọn ní ibi ẹ bá tẹ subscribe button sórí YouTube channel yìí, ikú ayé, ikú ọmọ ìkókó mẹ́ kò ní wọlé tọ̀ wá, pìtìpìtì ayé kò ní bá wa. Mò ń bọ̀ ní ẹ kọ́kọ́ tún gbọ́ díẹ̀ nínú voice note tá àáfàá Sunna tó fi sí ìkànnì ayélujára, kí n wá tó play táwọn àgbààgbààgbà lọ́ọ̀yà tí wọ́n sọ ń pa ẹ̀ pé ẹni ó bá gbé voice note èèyàn tí ó sì gbàṣẹ lọ́wọ́ èèyàn tó gbé jáde, àti pé irú tó wà àti Saheed Òṣùpá jọ ń sọ, irú ẹ̀sùn wo ni lóde, irú òfin wo lóde. Mò ń bọ̀ náà.
Ẹ láti gbà yẹn, ẹ láti gbà yẹn, bẹ́ẹ̀ ni o.
Àwọn oníṣẹ́ àlọ́wọ́ ẹ tó bá jẹ́ èèyàn wọn tó ṣe tó bá wọn bá ṣe fẹ́ pàtí ẹ̀jẹ̀. Ó lọ́wọ́ kó tó bàtà mi lọ́n discuss. Ó ní bàbá kan wá sí èèyàn wà lọ́dọ̀ òun. Ó máa wá sọ́dọ̀ òun láti ilé ìwé yẹn, kò mọ ṣé òun náà ti bá ti sọ lọ. Ó ló máa ń ṣàlàyé lọ́dọ̀ òun ní kò lọ Mẹ́kà ní láyé. Ẹ̀mẹ̀ kí lórúkọ Adams, kí lórúkọ woman kan báyìí?
Ẹ ok, ẹyin tó ẹyin tó wà láyé ge, mo ti mọ̀.
Ó máa ń gbẹ́sìn Adamson.
Adamson, Adamson.
Àti òun lọ Mẹ́kà, ìyẹn bá níta òun fún yín Mẹ́kà. Mo ní ẹ̀yẹ lẹ́yìn tí Mẹ́kà yẹn tún ní bàbá wa ní àwọn kan ra kọ́ kó máa lò láti Mẹ́kà. Bàbá yẹn lókè yẹn lọ́dà wà tó fokówó ìpadà mọ́tò. Wọ́n gbọ́ mọ́tò sì ní látòkè òkun, ó lẹ́nu yẹn bójú jẹ́ tó rán Mẹ́kà.
Ah ah.
Àbí Ọlọ́run ní àwọn làwọn ṣàdúrà fẹ́ nìyẹn. Táwọn kóra àwọn jọba táwọn bẹ̀rẹ̀ bàbá bọ̀. Gbogbo oríire òun ti gbẹ́sẹ̀ lé. Àbí Ọlọ́run ní lóde lórí rẹ̀ tí òfin ẹlẹ́nu ṣẹ́nu yà.
Ah.
Ló ń gbọ́ mi.
Agbáyé sà, mọ̀ ẹ̀sẹ̀ ń gbọ́ network yẹn fèlè.
Bàbá yẹn kú pé táwọn tata ti ń dúró sílẹ̀ padà.
Ah.
Padà.
Ah.
Nígbà tó sọ̀rọ̀ dáná.
Ah.
So àwọn afá lóògùn.
Ah, bẹ́ẹ̀ ni, wọn ò lélẹ̀ tí wọ́n fi ń sàtẹni tó ń bá wọn jẹ́ kiri.
Ṣé bá ti fún kọjọ́ yẹn táwọn múlẹ̀
Àbí o tí wọ́n mú lọ kóòtù.
Ẹ̀yin náà ti gbọ́ voice note náà dáadáa, ntí Saheed Òṣùpá sọ ń bẹ̀ lórí àáfàá mi Ọlọ́run. Àáfàá Àlùfùlání ó ti wá dá sọ̀rọ̀ náà. Ṣé ẹ wá rí ọ̀nà tó gbà dá sí i, ọ̀nà tó jẹ́ pé ó lè gbé àáfàá Sunna, ó lè gbélé wọn ni. Lọ́ọ̀yà náà ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ irú ẹ̀ṣẹ̀ tí ń bẹ fún ẹni tó bá gbé voice note èèyàn jáde, ọ̀rọ̀ tẹ̀yìn àtọ̀yìn jọ sọ tó gbé jáde láì gbàṣẹ, àti pé tó bá wá jẹ́ wípé in tó gbé jáde, tó bá jẹ́ pé ẹnì kíní, ẹnì kejì tí wọ́n jọ ń sọ̀rọ̀, tó bá jẹ́ wípé àìda ni wọ́n fẹ́ ṣe fẹ́ni tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo làwọn méjèèjì, irú ẹ̀ṣẹ̀ wo ni wọ́n ṣẹ̀ lábẹ́ òfin Nàìjíríà? Lọ́ọ̀yà náà ṣàlàyé ẹ̀. Ṣùgbọ́n tá a kọ́kọ́ fi bá Saheed Òṣùpá dúpẹ́ ni pé kì í ṣe páwọn méjèèjì wọ́n ń gbèrò aburú pé wọ́n fẹ́ ṣe fún àmì Ọlọ́run. Tó bá lọ jẹ́ pé àwọn méjèèjì jọ ń gbèrò aburú, wọ́n fẹ́ ṣe fàmì Ọlọ́run ni, ó ṣeé ṣe kó jẹ́ pé tí àáfàá Sunna tó bá ti ń lọ Kùjé, ó ṣeé ṣe kí wọ́n gbé Saheed Òṣùpá náà. Ṣùgbọ́n látàrí pé voice note náà kì í ṣe pé wọ́n ń gbèrò aburú, ihun tí Saheed Òṣùpá ń sọ ń bẹ̀ ni pé ó ń gbà nímọ̀ràn pé kó lọ́ọ́ bẹ àmì Ọlọ́run Torí pé àwọn àáfàá lóògùn. Kí n tó wá sọ̀rọ̀ jù, kí n tó padà wá, ẹ jẹ́ á gbọ́ ohun tí Alfulany, ẹ jẹ́ á gbọ́ ohun tí lọ́ọ̀yà rẹ̀ sọ nígbà tó pè lórí afẹ́fẹ́. Mò ń bọ̀, ẹ má tí ì lọ ibì kankan.
Ẹ jọ, èyí tá à ń sọ̀rọ̀ lé lórí ni pé kéèyàn record èèyàn, kí ló fi sọ ń pa ẹ̀, ká wá gbé síta. Ọ́ mo send ọ̀rọ̀ sí èèyàn nípa ẹnìkan, nípa ẹnìkẹta, èèyàn wá gbé síta, kí ló fi sọ nípa ẹ̀ sà?
Ah, kò bófin mu.
Ok sà.
Kò bófin mu.
Ẹ jọ, gbogbo ẹ̀yin èèyàn, ṣé ń gbọ́ clearly dáadáa o? Wà pẹ̀lú yín sà.
Kò bá òfin mu rárá.
Ok sà.
And it's a criminal offence.
Ok, criminal offence ni.
A criminal offence wẹ́ pé ẹni tí wọ́n release conversation yẹn, ó lè institute criminal action against ẹni tó release ẹ̀.
Ok, kò bá òfin mu rárá. Ẹ kí wàá ní ìjìyà tí ìjọba gbé kalẹ̀ fún?
Ìjìyà tí ìjọba gbé kalẹ̀ fún ní ìwà conversant pẹ̀lú ẹ̀, but it's a criminal offence.
Ok, criminal offence ni kéèyàn record yàn.
Criminal offence ni.
Tó jásí pé ẹni tí wọ́n record yẹn, ó lè gbé yàn lọ ilé ẹjọ́.
Bẹ́ẹ̀ni, it's a criminal offence.
Ok sir, barrister.
Mo rò pé ẹ ti gbọ́ ohun tí lọ́ọ̀yà sọ. Ó wá tún tẹ̀síwájú, ẹ jẹ́ á wá gbọ́. Alfulany wá bi léèrè pé tó bá tiẹ̀ jẹ́ wípé ẹni tí wọ́n jọ ń discuss yẹn, wọ́n jọ ń gbìmọ̀ràn àti ba tiẹ̀ jẹ́ tàbí wọ́n jọ ń gbìmọ̀ràn àti ṣe láburú, kí lòfin sọ nípa ẹ̀? Kí lòfin sọ nípa ẹni tó gbé voice note síta? Kí lòfin sọ nípa ẹni tí wọ́n jọ ń discuss ẹ̀ náà? Lọ́ọ̀yà náà tó wá fọ́ lẹ́kùnrẹ́rẹ́ ká fi wá mọ̀. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá ti fi ọwọ́ òfin, tí wọ́n bá ti fi gbé àáfàá Sunna pẹ̀lú voice note tí gbogbo wa jọ gbọ́hùn, ẹ̀yin náà mọ̀ pé Saheed Òṣùpá kò ṣẹ̀ sófin tí lọ́ọ̀yà tó yànnàná bí eléyìí. Ẹ jẹ́ á jọ gbọ́ ná, mò ń bọ̀ ná, ẹ má ì lọ ibì kankan.
Ó wá jásí pé èmi àti yín jọ sọ̀rọ̀ sà, èmi àti yín àjọ sọ̀rọ̀, ọ́ mo send voice sí yín yà, barrister o, ẹ bá mi lọ bú ẹ, ta ni mo lè fi ṣàpèjúwe o, ẹ bá mi lọ bú bóyá ẹnìkan, ṣe understand? Èmi kàn send voice yẹn sí yín.
Ó yé mi.
Ìjà wá dé láàrin èmi àti yín, ẹ wá gbé voice tèmi send sí yín yẹn. Ṣe mọ̀ pé ẹnìkan yìí dábò sí ṣe, àwọn méjèèjì lájọ ń sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
But ẹ wá gbé voice tèmi tí mo send sí yẹn, ẹ wá gbé síta, kí ni òfin sọ ń pa ìsà láìsí pé ẹ̀dẹ̀ gbàṣẹ lọ́wọ́ mi?
Sẹ́ni àkọ́kọ́, kọ́ release, kí second or third party kó release secret and private conversations téèyàn jọ ní, understand, irrespective of the kind of discussion tó bá jọ ní, it's illegal. And then ẹni tó release ẹ̀, tó bá ṣe wípé nǹkan tó ń discuss wáyé pé nǹkan tó yẹ pé ó wà lọ́fun lọ́jọ́ ń discuss, lọ́jọ́ ń plan, nǹkan tó bá affect ẹni tí ó sọ̀rọ̀ yẹn àti ẹni tó record ẹ̀, conspiracy jọ gbá àwọn méjèèjì. Conspiracy jọ gbé wọn ni. Tó bá kùn pé tó bá fẹ́ take wọn up, bàbá fẹ́ take kan wọn up, sísọ pé wọ́n jọ ń discuss ẹ̀ ọ̀rọ̀ yẹn láàrin ara wọn ni, tí wọ́n lè jọ mọ̀ sí, àwọn méjèèjì máa jọ wà liable fún crime yẹn. By and large, ká máa release the private conversation is a criminal offence.
Mo rò pé gbogbo wa náà láti jọ fetí gbàlàyé ọ̀rọ̀ tí lọ́ọ̀yà ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ pé nǹkan kan wà tí wọ́n ń pè ní conspiracy, bí ìgbà téèyàn conspire, èèyàn méjì conspire láti fẹ́ ṣèjàmbá fẹ́nìkan. Eléwọ̀n kọ́kọ́ ṣẹlẹ̀ nínú voice note náà, ṣùgbọ́n nǹkan kan ṣẹlẹ̀ nínú voice note náà tó jẹ́ wípé tí Saheed Òṣùpá bá fọlọ́pàá gbé àáfàá Sunna, tí àmì Ọlọ́run náà bá fẹ́ wò pé òun fẹ́ jẹ́wọ́ bóun sì jẹ́ pé òun fẹ́ forí jìn Saheed Òṣùpá, ṣe mọ̀ pé òun náà lè wò pé criminal offence ni, pé Saheed Òṣùpá ó sọ báyìí, ó sọ báyìí, ó sọ báyìí, tó bá jẹ́ wípé àáfàá Sunna kò sì ṣe ní tí Saheed Òṣùpá ń sọ. Àti ìmọ̀ ibi tọ́rọ̀ náà ó já sí. Ṣùgbọ́n ẹ̀yin olólùfẹ́ mi, kí lè rò tiyín? Sẹ́yìn ò lérò pé wọ́n ó padà fi ẹsẹ̀ lé, àbí wọ́n ó padà fi ẹsẹ̀ òfin, wọ́n ó padà fi bọ́ fún àáfàá Sunna lórí eléyìí tó tún gbé jáde, èyàn ẹlẹ́ẹ̀kejì, voice note ẹlẹ́ẹ̀kejì? Aláàkọ́, wọ́n fọlọ́pàá wá délé, wọn ò bá. Ẹlẹ́ẹ̀kejì báyìí, ó sì ẹ̀yin náà dẹ̀ mọ èèyàn tí Saheed Òṣùpá jẹ́. Ìbanilórúkọjẹ́ ńlá lélẹ́yìí.